Olódùmarè, ìbà rẹ o. Ìbà akọ́dá, akọ́dá tó dá tiẹ̀ sórí ewé. Ìbà àṣẹ̀dá, àṣẹ̀dá tó dá tiẹ̀ sílẹ̀ pẹ̀pẹ̀. Ìbà agbéfágorí àjàdá, agbéfágorí àjàdá tó dá tiẹ̀ sí òfurufú jágágro. Ìbà dá báyìí, ìbà tẹ̀ báyìí. Ìbà àwọn àgbàlagbà tí ń kọ́mọ nífà ojú àlá. Ìbà gbogbo ẹ̀yin tí Olódùmarè kó lé ayé lọ́wọ́. Ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà. Àjúbà o, ẹ̀jẹ̀ ojú wa ṣe lọ́jọ́ tòní. Ìbà gbogbo ẹ̀yin sọ̀rọ̀ sọ̀rọ̀, ìbà gbogbo ẹ̀yin sọ̀rọ̀ sọ̀rọ̀ pèdèpèdè tẹ́tí ń sọ̀rọ̀ síwájú kápá tó máa sọ̀rọ̀. Olódùmarè, ìbà rẹ o. Lórí ètò yín, ètò ìwé àkàgbádùn náà lẹ́jà sí pẹ̀lú èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, oyè Ọlọ́run nùrí ní àgòrò. Èmi lọ́mọ àgòrò bá ń gbọ́lọ̀ ẹmọ ẹgbẹ́ òfèkè ẹgbọ́bì fóṣìkà ẹni kó sùrù ẹnu ẹ̀ka gbọ́ tó bá yanu kó tóbi burúkú ló ń bọ́ sẹ́nu baba ńlá baba wọn. Àgòrò ọmọ dèjọ́ ọmọ owó ìyọwọ́ tó fọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ sí. Tá ò bá gbàgbé, níjẹjọ apàdé lórí ètò yìí, ibi tá a sì bá ìwé aládùn tá à ń kà lọ́wọ́ dé náà, níbi tí àkàrà ògùn ti dọ̀fẹ́ dé ọ̀dọ̀ ẹni tó bá lálejò, tó dọ̀fẹ́ dọ́dọ̀ rẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, tó nígbà tóun fi ẹ̀kọ́ gbóná àti mọ́mọ́ tóun fi jẹ tán, iná làkàrà ògùn dọ̀fẹ́ dé gbùlà bí ẹbọra. Ibẹ̀ náà láti gbé lọ́jọ́ tòní torí àrọ́jọ́ mùsùlùkùn. Ẹ má bínú sí wa pópẹ́ wa torí ìrìn àjò tá a rìn ráńpẹ́, òun ló jẹ́ kápẹ́ ká tó dérè tó tọjọ́ tòní. Arẹwà Sukuraga ní ẹ̀mọ̀ káàbọ̀ sórí ètò yìí. Alàgbà Ọláwálé, mo kẹ́yìn náà, ojú òní tìyín láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ darapọ̀ wọn lórí ètò fútọ́jọ́ tòní. Ǹjẹ́ bí ọ̀bá pẹ́ náà nìkẹ́ pẹ́sẹ́ ẹ̀já kẹ́lágbá mi ètò nísẹ̀nsẹ̀ torí àkókò wa. Ìgbà tí mo ti rí àkàrà ògùn ni mo ti mọ̀ pé iṣẹ́ ńlá bẹ̀rẹ̀. Mo kọjú sí ìyàwó mi, mo ní, "Ìyàwó mi ò, nǹkan dé." Òun náà sì dá mi lóhùn, ó ní, "Nǹkan kan kò dé baálé mi, múra sí i, Ọlọ́run ọba ni yóò ràn ọ́ lọ́wọ́. Mo mọ̀ pé iṣẹ́ rẹ pọ̀, ṣùgbọ́n ṣíṣe ni iṣẹ́. Wọn ò tọ́jú ilé rẹ, wọn ò tọ́jú ọ̀nà rẹ, wọn ò tọ́jú ọmọ, wọn ò sì wá oúnjẹ pàtàkì sí ọ ní ọ̀nà ọ̀fun." Ìgbà tí ìyàwó mi wí báyìí tán, èmi náà dá lóhùn, mo ní, "Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìmọ̀ràn ńlá yìí. Mo mọ tìrẹ bẹ́ẹ̀, wọn ò máa bá iṣẹ́ lọ." Èmi ọkùnrin ni mo wí bẹ́ẹ̀. Ìwọ máa ṣiṣẹ́ rẹ lọ, kí èmi máa ṣe tèmi. Ọkùnrin ń bẹ lára mi, bẹ́ẹ̀ ni obìnrin ń bẹ lára, bẹ́ẹ̀ ni obìnrin ń bẹ lára rẹ̀. A ó fi ìgbádùn ilé wa hàn fún àlejò wa lọ́jọ́ tòní. Alágbára ní iyì lójú àwọn ènìyàn, alágbára ní iyì lójú àwọn ọmọ ènìyàn, ṣùgbọ́n ọ̀lẹ ọkùnrin òtún bá ń tẹ̀nìyàn ní lójú àwọn obìnrin. Mo wọlé, mo kó ohun ìkọ̀wé jọ, mo gbé àga, mo jókòó ti tábìlì, mo sì gbé àga kan sí ẹ̀bá tábìlì náà. Lórí eléyìí nìsí ni ọ̀rẹ́ mi náà jókòó lé. Àkàrà ògùn abolóúnjẹ kú. Àkàrà ògùn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ, ó ní, "Ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí mo ti di ọmọ ọdún 25 tí bàbá mi ti dé inú ayé," ó ní, "ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí ó di ọmọ ọdún 25 tí bàbá mi dé inú ayé ni ó múra ní òwúrọ̀ ọjọ́ kan báyìí tí ó gba igbó abàmì kan lọ lẹ́bàá ìlú wa láti lọ sí ọdẹ. Àwọn ará ìlú wa a máa pe igbó náà ní igbó Olódùmarè, nítorí ibi tí ó ní ẹ̀rù gidigidi ni. Àwọn ọdẹ pàápàá bẹ̀rù igbó Olódùmarè ju igbó Orúmọlẹ̀ lọ. Òfin gan sì ní ní ìlú wa pé ọdẹ tí kò bá tí ì di apẹ̀rin kò gbọdọ̀ lọ sí ibẹ̀ lọ sí ọdẹ, nítorí ibẹ̀ ni ibùgbé ìyanu, ibẹ̀ ni ibùgbé àwọn ẹyẹ, ibẹ̀ ni ibùgbé tí àwọn ẹyẹ ti ń fọhùn ènìyàn, tí àwọn ẹranko ń ta ọjà fún ara wọn, tí ogunlọ́gọ̀ igi kò ní gbòǹgbò síbẹ̀síbẹ̀ tí ara wọn tutù minimini, tí ewé wọn sì dúdú mìrìnmìrìn. Èkúté tóbi ju òkété, ìgbín sì tóbi ju ìjàpá nínú igbó Olódùmarè. Àwọn ẹbọra alágbára àti àwọn jàgídíjàgan àjọ̀nú ni wọ́n sì ń jùmọ̀ sí ọ̀rẹ́ pọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ejò alákọ̀rí gbogbo a tún máa dẹ́rù ba àwọn ọdẹ, nítorí ibẹ̀ ní ilé olórí ejò ayé gbogbo. Òjò láìbínú ni orúkọ rẹ̀ ń jẹ́. Kí bàbá mi tó kúrò ní ilé, ó pa itú ọdẹ, nítorí ogunlọ́gọ̀ òǹdè ni òun sẹ́mọ̀ ìdí ìbàdí, ọmọ ìkáwọ́ rẹ̀ sì kún fún òrùka àwọn àgbàlagbà. Bẹ́ẹ̀ ni màálùú 6 ni ó fi ṣe sàárà nínú ilé wa. Bàbá mi pé àwọn oníṣègùn ìlú wa jọ, ó wá oúnjẹ fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni egbòogi àtìrẹ́dìrẹ́ sì kún ilé wa kìtìkìtì. Fún odidi oṣù 6 ni òun fi ń sá kiri nítorí ọ̀rìn igbó Olódùmarè tí ó fẹ́ lọ yìí. Nítorí ẹni tí ó bá lọ sí igbó Olódùmarè kì í padà bọ̀. Wọn a máa ti ọwọ́ ẹbọra dé ọwọ́ ẹbọra. Ha!
Alápọn ni bàbá mi ń ṣe. Ọkùnrin ju ọkùnrin lọ, olówó ayé pọ̀ lọ́kùnrin. Ní ọjọ́ tí bàbá mi múra igbó ọdẹ yìí tán, tí ó di àtipínyà pẹ̀lú àwọn ìbátan gbogbo, gọ́ngọ́ sọ ní ilé wa. Àwọn oníṣègùn pọ̀ sí yàrá, àwọn ọdẹ apẹ̀rẹ̀ péjọ sí ọ̀dẹ̀, àwọn ọmọdé sì gun òkè àjà lọ. Onírúurú ènìyàn sì ń bẹ nílẹ̀, onírúurú ènìyàn sì ń bẹ lẹ́yìnkùnlé. Ewúrẹ́ sáré, ewúrẹ́ kọjá ìloro. Obìnrin ń sọkún, ọkùnrin ń sọkún, gbajúmọ̀ kò lè sọ̀rọ̀ mọ́, bọ̀rọ̀kìnní fajúro. Ṣùgbọ́n bàbá mi múra bíi jagunjagun ìlú òyìnbó. Ó di ògùn mọ́ra bíi babaláwo, ó rìn bí ẹni tí ń lọ ja ìjà ìjàkadì, ó sì dúró bí ìgbà tí àwọn ọlọ́pàá bá dúró níwájú olórí wọn. Nígbà tí ó di àkókò àti lọ gan, ó pe gbogbo ilé jọ, ó sọ̀rọ̀ fún wọn. Ó wí báyìí pé ọjọ́ náà pé lóde wà yìí tí wọ́n lọ sí ibi tí àwọn alágbára ń lọ, sí ibùgbé àwọn abàmì ẹ̀dá, sí ibi tí ó ṣókùnkùn dúdú lójú mi. Wọn ò fi àlàáfíà sílẹ̀ lẹ́yìn, wọn ò wọlé tọ̀ ìjàngbọ̀n lọ. Ṣùgbọ́n ìṣòro ní bàbá ìṣúra. Orúkọ rere dára ju ìyàwó tuntun lọ. Bí mo bá fi ara da ìṣòro tí ò ní, wọn ò rí ìṣúra ti ẹ̀yìn ọ̀la. Bí mo bá ti igbó Olódùmarè dé, bí mo bá ti igbó Olódùmarè dé tayọ̀tayọ̀, orúkọ mi yóò pẹ́ láyé gidigidi. Ẹ̀yin ènìyàn mi gbogbo, ẹ má ṣe pa èrò kékeré fún ara yín láéláé. Ẹ má lépa nǹkan títóbi. Ẹni tí ó lépa nǹkan ńlá tí kò lè bá nǹkan ńlá, olúwa rẹ̀ yóò bá nǹkan tí ó súnmọ́ nǹkan ńlá. Ṣùgbọ́n ẹni tí ó lépa nǹkan kékeré kò ní lè dúró ní àwùjọ àwọn alágbára. Ẹni tí ó ń gbàdúrà dàńdógó 10, bí olúwa rẹ̀ kò ní dàńdógó 10, yóò ní dàńdógó 8. Ẹni tí ó ń gbàdúrà ṣòkòtò 6, bí olúwa rẹ̀ kò ní ṣòkòtò 6, yóò ní ṣòkòtò 5. Ṣùgbọ́n ẹni tí ó tọrọ ṣòkòtò kan lọ́wọ́ Olódùmarè, bí eléyìí ní bá ní méjì, ó yẹ kí ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Lótìtọ́ ni mo rí i pé gbogbo yín ni ẹ fajúro, bẹ́ẹ̀ ni ọkàn mi le koko bí òkúta dídán inú omi. Ìlọsíwájú jìnnà sí oníyèméjì. N kò ṣe iyèméjì bí mo ti ń lọ. Lágbára Ọlọ́run ọba tí ó dá mi, n ó padà dé ilé dandan. Ọlọ́run ọba, nítorí oníyèméjì ní oníyèméjì ronú ikú sí ara rẹ̀ lówùúrọ̀, òun sì kú lọ́sàn-án gangan. Bẹ́ẹ̀ ni òun ìbá gbé ọjọ́ 3 sí nínú ayé. Ọkàn ẹni òun ni àlùfáà ẹni. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ kí ará ilé gbogbo, ẹ tún ẹ̀yìn mi ṣe. Ọkùnrin ń lọ. Ẹ bá mi kéde fún gbogbo àwọn ènìyàn pé alágbára lọ bí alágbára sí ibi tí àwọn alágbára ń lọ. Ènìyàn pàtàkì lọ bí ènìyàn pàtàkì sí ibi tí àwọn ènìyàn pàtàkì rè. Kí tọmọdé tàgbà bọ̀rọ̀ kìíní má ṣe wípé èrò igbó Olódùmarè kò ní bọ̀ mọ́. Kí gbogbo àwọn ọmọlúàbí inú ayé sì máa ṣe ìrètí egunlẹ́gi. Bẹ́ẹ̀ ni olówó ayé sọ, tí ó fi orí lé ọ̀nà igbó Olódùmarè. Ojú rẹ̀ sì ti yí padà, ó pọ́n kankan bí ẹ̀sẹ̀ iná. Ibi tí ó tilẹ̀ ti ń kánjú díẹ̀ ló kù kí ó gbàgbé egbògi pàtàkì kan báyìí tí ń bẹ nínú àdó. Bẹ́ẹ̀ ni bí kò bá mú eléyìí ní lọ́wọ́, àti mọ ọ̀nà igbó tí náà yóò jẹ́ ìṣòro fún un. Ìyẹ́ agbe, ìyẹ́ àlùkò, ìyẹ́ àkàlà àti ìkódẹ ni wọ́n fi dí àdó náà lẹ́nu. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ gbogbo ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀. Bàbá tí ó bí bàbá mi ni ó ní inú ejò èrè kan ni òun náà sì ti rí pẹ̀lú. Nítorí kí wọ́n tó bí àwa ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń ṣe ọdẹ ní ìran wa. Bàbá ńlá wa tí mo sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí ni ẹnì kíní tí ó kọ́ ṣe ọdẹ lọ tí ó kọ́kọ́ ṣe ọdẹ nínú igbó irúnmọlẹ̀ jákèjádò ìlú wa. Ìgbà náà ni ó sì ti pa èrè tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ó bá abàmì àdó náà nínú rẹ̀. Bí ènìyàn bá ti pe ògèdè sí àdó yìí, tí olúwa rẹ̀ sì dárúkọ ibi tí ó ń lọ, wéré ni atẹ́gùn yóò fẹ́ àwọn ìyẹ́ wọn nì, wọn yóò sì kọjú da ọ̀nà ibi tí èèyàn ń lọ gan. Wò mí ọ̀rẹ́ mi, bí kò ṣe pé mo gbàgbé àwọn ọfọ̀ náà ni, èmi ń bá kọ́ ọ, nítorí kò ju gbólóhùn 15 péré lọ. Bí n bá tilẹ̀ kọ́ ọ tán, èmi ń bá wà lọ́nà fún ọ. Igbó Olódùmarè jìnnà gidigidi, ó tó ìrìn ọjọ́ 2 gbáko sí ìlú Ìwà. Àwọn aginjù ńlá mìíràn ń bẹ lójú ọ̀nà. Bẹ́ẹ̀ náà sì ni àwọn odò tí ó tóbi gbogbo tí wọ́n ń sàn, tí wọ́n sì ń pariwo ńlá bí wọ́n ti ń sọ̀kalẹ̀ lórí àpáta. Onírúurú ewéko ni ó wà lójú ọ̀nà, àti èyí tí ó dára àti èyí tí kò dára. Ọ̀kẹ́ àìmọye àwọn igi ẹlẹ́gùn ni wọ́n sì ń dí ènìyàn lọ́nà bí ènìyàn bá ti ń kọjá lọ. Bẹ́ẹ̀ ni àwọn alákọ̀rí pàǹtí gbogbo ni wọ́n ń dìmọ̀lù pẹ̀lú àwọn oníjàngbọ̀n ìtàkùn tí wọ́n ń lọ́mọ onírúurú igi.
Ìpàǹtí wọ̀nyí sì ń gbọ̀n lé ènìyàn lórí bí òun bá ti ń kọjá lọ. Àwọn ẹranko pàápàá kò tilẹ̀ jẹ́ kí ènìyàn sinmi. Àwọn ìjímèrè àti ìnàkí àti àwọn ọ̀bọ tí ìrù wọn gùn gbọ̀ọ̀rọ̀ ni wọ́n ń ti orí igi dé orí igi. Ojú wọn sì fi ara wé ti ènìyàn, bẹ́ẹ̀ náà sì ni ọmọ ìka ọwọ́ wọn. Lótìtọ́, ọ̀bọ jọ ènìyàn púpọ̀. Ó dàbí ẹni pé ẹlẹ́dàá fi wọ́n ṣe ìbátan ara wọn ni. Onírúurú nǹkan ní ń bẹ ní aginjù. Igi tí ó tóbi àti ọ̀pẹ tí ó ga pẹ̀lú àfòmọ́ ara wọn pọ̀ gidigidi. Àwọn ẹranko mìíràn sì ń gbé orí ọ̀pẹ tí ó tóbi. Àwọn ẹyẹ tí ẹnu wọn rí ṣonṣo kò jẹ́ fi orí ọrùn ọ̀pẹ ṣeré, nítorí kí wọ́n bá máa pàdánù àti rí ẹ̀yìn ọ̀pẹ jẹ. Ọ̀kẹ́rẹ́ kì í fẹ́ pínyà pẹ̀lú ìtàkùn. Àwọn ejò tẹ́rẹ́ a máa wá ibi kọ́lọ́fín kiri. Ejò ọ̀ka ń ba búrúburú lábẹ́ koríko. Òjòlá ń gbé etí odò. Bẹ́ẹ̀ ni ogunlọ́gọ̀ ejò olóró kò jẹ́ fi inú ihò ṣeré. Ìgbín fẹ́ràn ibi tútù. Ìjàpá fẹ́ abẹ́ ìtì. Ẹ̀lúùlú ń fò lágbede méjì. Ṣùgbọ́n àdàbà ń káàkiri ibi gíga. Ẹyẹ náà dúró bí àkùkọ inú aginjù tí ń rán àwọn ọdẹ létí àkókò. Àwọn igi tí ó ti wó lulẹ̀ láti ọjọ́ tí ó ti pẹ́ kò lágbára mọ́. Ẹ jẹ́ kí n wo ẹni tó wà lójú òpó yìí. Orúkọ yóò papọ̀ mọ́ orúkọ Yorùbá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àwọn igi tí ó ti wó lulẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ kò lágbára mọ́. Olúwù lára wọn. Ojú ọ̀nà àwọn ẹranko yàtọ̀ sí ara wọn. Ojú ọ̀nà èkúté rí tẹ́ẹ́rẹ́, ó sì ń dẹ́ kooro. Ṣùgbọ́n ojú ọ̀nà ìmàdò gbòòrò púpọ̀, ó rí gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ìwọ ọ̀rẹ́ mi, ìròyìn kò tó àfojúbà. Ìwọ náà mọ onírúurú ìṣòro tí ń bẹ ní inú aginjù. Bẹ́ẹ̀ ni gbogbo ìyọnu wọ̀nyí ni bàbá mi fi ojú rí bí òun ti ń bá ọ̀nà igbó Olódùmarè lọ. Síbẹ̀síbẹ̀, èmi ni mo wí fún ọ. Nǹkan tí mo kà sílẹ̀ yìí wọn ni kò jámọ́ nǹkan kan rárá bí a bá fi wọ́n wé ohun tí ojú rẹ̀ rí nígbà tí ó dé inú igbó Olódùmarè tán. Nǹkan tí ojú rẹ̀ rí wọ̀nyí kò jámọ́ nǹkan kan bí a bá fi wọ́n wé nǹkan tí ó rí nígbà tó dé inú igbó Olódùmarè tán. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ kí n nàyìn díẹ̀, ẹ jẹ́ kí n nàyìn díẹ̀. Kò jẹ́ nǹkan kan nígbà tí ó dé inú igbó Olódùmarè tán. Bàbá mi sùn lójú ọ̀nà ní ọjọ́ kìíní tí ó kúrò ní ilé. Nígbà tí ó sì máa di ọ̀sán ọjọ́ kejì, díẹ̀ ló kù kí ó dé ibi tí ó ń lọ. Ìgbà tí ó tó dé agogo 3 ní bàbá mi dé igbó tí ó kẹ́gùn sí igbó Olódùmarè gan. Orúkọ igbó náà sì máa jẹ́ aginjù ìdákẹ́rọ́rọ́, nítorí ibẹ̀ ni ó dákẹ́ jù lọ ní gbogbo abẹ́ ọ̀run. Iwin kan ṣoṣo ní ń bẹ nínú igbó yìí, ó gbóná ju àpárá ojú ọ̀run lọ. Iwin náà kì í jẹ́ kí ẹnikẹ́ni dé igbó Olódùmarè. A máa fún àwọn ọdẹ ní làálàá ṣe, bẹ́ẹ̀ ni òun kò ga ju ẹsẹ̀ bàtà 2 lọ. Inú ògìtì ọ̀gàn ni òun sì ń gbé. Ẹbọra kúkúrú bìlísì ni. A máa gbé ẹrù pàṣán kiri títí ọjọ́ ayé gbogbo. Nígbà tí bàbá mi dé igbó yìí, ohun gbogbo dákẹ́ pátápátá. Àwọn ewé igi gbogbo doríkodò, ọ̀kẹ́ kò sì lu èkejì, bí ẹni pé kò tilẹ̀ sí ẹ̀fúùfù rárá ni. Àwọn ẹ̀ka igi gbogbo sì dúró sansan bí ìgbà tí jagunjagun bá dúró níwájú ọ̀gá rẹ̀. Àwọn ìtàkùn dàbí ọlọ́kùnrùn níbi tí wọ́n kájọ sí. Bẹ́ẹ̀ ni àwọn ẹranko ti kọ ibẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ibùgbé wọn. Àwọn ẹyẹ ti bá ibi gbogbo tí wọ́n rí lọ. Àwọn ohun alààyè sì dàbí ìgbà tí onígbèsè bá ń ronú gbèsè rẹ̀. Gbogbo igbó dákẹ́ minimini bí ìgbà tí ọ̀fọ̀ pàtàkì bá ṣe ènìyàn, tí ọ̀rẹ́ àti ojúlùmọ̀ dákẹ́ minimini. Wò mí, ọ̀rẹ́ mi, Níwọ̀n ìgbà tí ó sì ti jẹ́ pé bàbá mi nìkan ni ó kù pẹ̀lú ẹbọra kékeré inú ọ̀gàn sí igbó burúkú yìí ńkọ́, àti kọjá bàbá mi kò ní ṣàì jẹ́ ìṣòro. Lẹ́yìn ìgbà tí bàbá mi sì ti bá ìrìnkèrindò rẹ̀ kiri fún ìgbà díẹ̀ nínú aginjù ńlá yìí tán, òun àti ẹbọra kékeré inú ọ̀gàn fi ojú gan ní ara wọn. Ọjọ́ ńlá sì ni ọjọ́ náà nígbà tí àwọn méjèèjì fi ojú gan ní ara wọn. Ìjàmbá pàdé ìjọ̀gbọ̀n, sìgìdì pàdé àjọ̀nú, kìnìún méjì fi ojú rí ara wọn. Orúkọ ẹbọra yìí ni Èṣù kékeré òde. Kò wú ẹ̀wù, bẹ́ẹ̀ ni kò wọ ṣòkòtò, kò dé fìlà, bẹ́ẹ̀ ni kò sẹ́yìn bàǹtẹ́. Ewé ni alákọ̀rí fi bo àṣírí ìdí kiri. Ojú kan ṣoṣo ni òun ní, eléyìí ní sì gùn rébété bí òṣùpá títóbi. Èṣù kékeré òde kò ní imú rárá, nítorí ojú ti tóbi rékọjá ibi tí ó yẹ kí ojú mọ́. Ẹnu rẹ̀ sì gbòòrò bí ìbú àtẹ́lẹwọ́. Eyín ẹnu rẹ̀ dàbí ti kìnìún, bẹ́ẹ̀ ni àwọn eyín wọ̀n ní pupa bí ìgbà tí kìnìún bá ṣẹ̀ṣẹ̀ jẹ ẹran tútù tán. Irun bo iwin náà lára bí aṣọ. Gbogbo ara rẹ̀ sì dàbí ara ajá ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ni oṣù bàràkàtà kan bẹ ní àtàrí rẹ̀. Bí òun ti ń gbé ẹrù pàṣán léèjìká, bẹ́ẹ̀ náà ni àpò ńlá kan bẹ ní ọrùn rẹ̀ tí ó bani lẹ́rù gidigidi. Ẹ̀jẹ̀ bu àpò náà bámúbámú, ìhùhù ẹyẹ sì lẹ̀ mọ́ ẹ̀jẹ̀ wọn ní lára. Bẹ́ẹ̀ ni onírúurú oògùn ni wọ́n so mọ́ ní ẹ̀gbẹ́: àdó àti atọ́, egungun ejò àti ìkódẹ, ìyẹ́ agbe àti ìyẹ́ àlùkò, pẹ̀lú ẹyọ owó ayé àtijọ́ àti onírúurú ìwo ẹranko. Àti onírúurú ìwo ẹranko, àti kékeré àti títóbi, àti ìwo àgbọ̀nrín tí ń ká ilá jẹ nínú oko, pẹ̀lú ìyẹ́ àparò tí ń rìn kiri nínú aginjù. Gbogbo àwọn wọ̀nyí péjọ bámúbámú sí ara àpò ńlá ẹbọra kékeré inú ọ̀gàn. Orúkọ ẹni tí ń jẹ́ Èṣù kékeré òde. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo àwọn ètò tẹ́ ẹ bá rí i pé a gbé sí gbàgede, tẹ́ ẹ rí i pé ẹ gbádùn rẹ̀, tẹ́ ẹ sì fẹ́ mọ̀ parí rẹ̀, ẹ search fún Oyọ́lọ́hun 88 tàbí Oyọ́lọ́hun TV ní YouTube channel wa, ẹ ó bá a pàdé. Bó sì jẹ́ lórí Facebook, Oyọ́lọ́hun 88 tàbí Oyọ́lọ́hun TV náà ní kí ẹ béèrè fún. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bí òun ti ń bọ̀ ní ẹsẹ̀ rẹ̀ ń dún jìnwìnjìnwìn, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìkarahun ìgbín ni wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́, tí etí ọlọ́kọ̀ọ̀kan sì rí kìrìbìtì kìrìbìtì bí etí owó sílẹ̀, tí wọ́n sì fi okùn so gbogbo wọn pọ̀ bí ìlẹ̀kẹ̀, tí ẹbọra náà tò wọ́n yí láti ọrùn ẹsẹ̀ rẹ̀ títí dé orúnkún gbẹ̀. Bẹ́ẹ̀ ni òrùka irin tí ó dúdú bí ọmọ ìka ọwọ́ ìyá aláró ni òun tò sí ọwọ́ rẹ̀ gbogbo. Ha! Èmi ni mo wí fún ọ, ìwìn burúkú ni ẹbọra kékeré inú ọ̀gàn, orúkọ ẹni tí ń jẹ́ Èṣù kékeré òde. Nígbà tí bàbá mi yọ ní ìhà hín, tí òun náà yọ ní ìhà ọ̀hún, àwọn méjèèjì dúró, wọ́n wo ara wọn. Nítorí nígbà tí àjànàkú bá pàdé àjànàkú, dandan ni kí igi máa ṣubú léré ara wọn. Ó rìn bọ̀, bàbá mi náà rìn lọ. Ìgbà tí ó sì kù díẹ̀ kí wọ́n pàdé ara wọn, àwọn méjèèjì tún dúró, wọ́n ń wo ara wọn lójú. Gọ̀ǹgọ̀ máa sọ. Èṣù kékeré ni ó kọ́kọ́ sọ̀rọ̀. Ó la ẹnu rẹ̀ ńlá nì, ó sì wí pé, kí ni Èṣù kékeré òde kí ló wí? Kí lèṣù kékeré òde kí ló sọ fún bàbá àkàrà ògùn nínú igbó Olódùmarè? Ìwé tá ń kà fún yín náà ni ìwé tí bàbá wo olóògbé di Òfágùnwà tí wọ́n kọ nígbà ayé wọn, tí wọ́n pe àkọlé rẹ̀ ní Igbó Olódùmarè. Ìwé yìí la fi ń sọ̀rọ̀ àjìjà ní ọjọ́ kẹjọkẹjọ tí ń ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ Friday ní déédéé aago 3 lórí Instagram page wa, lórí TikTok déédéé aago 5 la máa ń kà á. Gbogbo àwọn tí ó bá jẹ́ pé wọn ò bá wa nígbà tá a bẹ̀rẹ̀ rẹ̀, gbọ́n mi Kúnlé Joseph, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bẹ́ńsù sísòtù akínyìn púpọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá bá wa pàdé, ẹ láǹfààní láti pàdé wa bó bá di aago 5 lórí TikTok, torí pé àwòrán mùsùlùkùn. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní bèrè tí ẹ fẹ́ bèrè, torí pé níbi làwọn ó sẹ́nu wa dídé síbi níbi ìwé náà ní kíkà fún tọjọ́ tòní. Ìpàdé tún di ọjọ́ 8 lágbára lọ́wọ́ Olódùmarè. Àbúrò ò ní ṣe yín, kò ní ṣèmí náà, a ò ní gbọ́ búburú síra wa. Ẹ̀wọ̀n bá tó kù kọ́dún ìparí, a ò ní bọ́dún lọ láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹni tó bá ní béèrè tó fẹ́ béèrè tàbó fẹ́ pa, ó fẹ́ dá, ó fẹ́ ká béèrè béèrè lọ́wọ́ òun tó fẹ́ dáhùn béèrè wa, Ẹ lè send request kí a gbé yín sókè lórí ètò fún ọjọ́ tòní. Bó ṣe jẹ́ nù ní agbọ̀n ibẹ̀ ń. Bàbá mi Sakẹ́nì, mo kì í púpọ̀. Ó pẹ́kẹ̀ tó dé ètò fún ọjọ́ tòní nítorí púpọ̀ wà náà ká tó dé. A lọ sí ìlú kan tó ń pè ní ìlú Òtú ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú local government. Ìtẹ̀síwájú local government la lọ lọ́dọ̀ bàbá ọdẹ Jacob, bàbá balọ́dẹ Jacob Àyẹ́gbèmí. Bàbá balọ́dẹ Jacob Àyẹ́gbèmí, ọ̀dọ̀ wọn la lọ tá a lọ fi ọ̀rọ̀ wá ní lẹ́nu wò. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lákọlábo bí ìlú àgẹ̀rẹ̀ tó bá di orí ètò ìrírí ọdẹ nínú igbó ní ọjọ́ ọjọ́rú tí ń ṣe ọjọ́ Wednesday ní agbára lọ́wọ́ Olódùmarè. Ǹjẹ́ títí ìgbà mìíràn, títí ọjọ́ 8 tó máa pàdé lórí ètò yìí, lèmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Oyèlọ́hùn ní òdínà gòrò. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, bẹ́ẹ̀ bá fẹ́ sowó sí wa, báńkì àkáǹtì wa nù tẹ́ fẹ́ fi appreciate wa. Ẹ̀yin tẹ́ fún wa lówó lọ́jọ́ jẹjọ, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Olódùmarè á fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ ṣé, adúpẹ́ o. Lágbára lọ́wọ́ Olódùmarè, ibi tẹ́ tí mówó náà, ọ̀dà tọ́kì dáhùn, ọ̀dà òun rírò ní dáyín, ibi tí mówó tẹ̀ ná fún wa, àgbà náà ò ní wọ́bẹ̀ o, kò ní tẹ́ńbẹ̀ láṣẹ Olódùmarè. Ọba mi òkè á fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Ǹjẹ́ títí ìgbà mìíràn tí a ó ti máa sọ̀rọ̀, lèmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ó yẹ́lá òun ìrìnà àgòrò, mò ń dágbére fún yín pé a ò ní gbọ́ búburú síra wa. Èmi lọmọ tẹ́tẹ́ nǹkan, ọmọ àbẹ̀jọ yìí, ọmọ àbẹ̀jọ sùkọ́, ọmọ olùkọ́ ajagun, ọmọ olùkòǹdó, ọmọ èrè níjọ́, ọmọ olùtúkọ́, ọmọ olùtújẹ. Mo ti gbọ́ bàbá mi Sakẹ́nì, mo gbọ́ pé lẹ́yìn ó pè mí, wọ́n máa retí pé yín. Ẹ Olódùmarè ó sọ̀nà wa rere. Ọmọ olùtọ́kọ́, ọmọ olùjọjẹ, ọmọ oríire tuntun kan àti ọmọ ajagun gbọ̀nà ìjòmù. Títí ìjọ́ 8 tá tún máa pàdé fún lórí ètò yìí ni mo ń dágbére fún yín pé a ò ní gbọ́ búburú síra wa. Ó dàbọ̀.